Bá Allah kí ó bá fi àlùbáríkà sí àsìkò náà, kí Ọlọ́run kí ó sọ ìfọ̀kànbalẹ̀ rẹ̀, èyí tí Ọlọ́run ti ṣàdéhùn pé gbogbo àwọn tí wọ́n bá kójọ sílé Ọlọ́run láti kẹ́kọ̀ọ́ Alukur'an, ìkẹ́ Ọlọ́run ó dàbò wọn, àánú Ọlọ́run ó máa bẹ lérí wọn, kí Ọlọ́run kó má ká àánú náà lérí wa. Mo fi àsìkò yìí tọrọ gáfárà lọ́dọ̀ àwa jàmá látara àsìkò tó ti lọ kí n tó dé, bó tilẹ̀ jẹ́ pé bí iṣẹ́ tọ́lọ́run náà ni a ti ń bọ̀, ibẹ̀ náà ni wọ́n ti gba àsìkò wa. Àsìkò díẹ̀ tá bá ní láti fi bára wa sọ̀rọ̀, àbí Ọlọ́run kí ó fi àlùbáríkà sí. Tọ́pìkì tí wọ́n ní ká fi bára wa sọ̀rọ̀ òun ni haqqul Muslim ala al-muslim, ẹ̀tọ́ tí àwa mùsùlùmí ta ní lérí ara wa. Kí ló fà á tó fi jẹ́ pé irú tọ́pìkì yìí ó jẹ́ tí wọ́n ní ká fi sọ̀rọ̀? Kò sí nǹkan tó fà á ju ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékiọlá lọ, tó fi ìjọmọ ìyá rinlẹ̀ láàrin àwọn mùmìnì. Ọlọ́run fúnra rẹ̀ lójú ó yé wa yí pé ìjọmọ ìyá ń bẹ láàrin wa. Ọlọ́ba àlékiọlá ní innamal mu'minuna ikhwa. Ọlọ́run ní gbogbo àwọn tó jẹ́ mùmìnì pátá, Ọlọ́run ní ọmọ ìyá ní gbogbo wa. So lè túmọ̀ sí wípé ń tá ń pè ní ukhuwa, ìjọmọ ìyá, ó ti kọ́kọ́ wà láàrin wa náà. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam min hadithi Abi Hurairah al-mukharraj fi sahihayn. Ànábì sallallahu alaihi wa sallam wọn ni wa kunu ibadallahi ikhwana. Òun náà ní gbogbo ẹ̀yin tẹ́ jọmọ lẹ́yìn mi, ẹ múra yín ní ọmọ ìyá. Eléyìí tó túmọ̀ sí pé ìjọ jẹ́ ọmọ ìyá ó ní ìpìlẹ̀ kan nínú ẹ̀sìn wa. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, kí làwọn ẹ̀tọ́ tí mùsùlùmí kan tó ní lọ́dọ̀ mùsùlùmí míì? Àwọn nǹkan yìí la fẹ́ bójú wò látara àsìkò tí ò sí ni. Tọ́pìkì yìí fẹnu, ó sì pàtàkì, ó sì àìká ìrójú pẹ̀lú ẹ̀, àìronú sí implication rẹ̀, ó ń dá wàhálà alẹ̀ gan, látara pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú súnà tá ń ṣe yìí, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ìsìláàmù tá ń ṣe. Tí ẹ bá pera rẹ̀ ní ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, tó bá pera rẹ̀ ní mùsùlùmí, tó bá tún jẹun sókè, tó bá ní alùsúnà lòun, tó ní táàmù retí lọ́dọ̀ rẹ̀ ní kíwà rẹ̀ ó dá. Ní táàmù retí lọ́wọ́ rẹ̀ òun náà ní pé ká rí àpẹẹrẹ dáadáa lára ẹ̀. Ṣùgbọ́n nínú àwọn problems tí ó ń ṣẹlẹ̀ lénìí, òun náà ni pé ká kéèyàn ní onísúnà, kó wá ṣe pé ìwà pátipàti là ń bá lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan tó fa eléyìí kọjá wípé àwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe láàrin ara wa, ibi tọ́pìkì tá a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lénìí, ibẹ̀ lọ̀rọ̀ ti wọ́. Ayọ̀bá sọ pé amúkùn ẹrù rẹ̀ wọ́, ó ní òkèlẹ̀ ń wò, ẹ̀ wòsàlẹ̀. Al-huquq, ní tá a bá ti ń pè ní ẹ̀tọ́, eléyìí tó ṣe wípé ó yẹ kí lágbájá ó ṣe fún tàmẹ̀dù, tí ò bá mọ ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún ọmọlàkejì ẹ̀, ó túmọ̀ sí pé ìwà rẹ̀ ó ti yóò mọ nǹkan yóò mọ ní ìlapa níbi ìwà ẹ̀. So kò sí nǹkan tó fẹ́ já tírìtì ju akhlaqul Muslim. Bí ìgbà tó ṣe pé wọ́n ní ká wá sọ̀rọ̀ nípa pé ìwà wo ló yẹ ká máa bá lára mùsùlùmí. Torí náà ló fi jẹ́ pé ẹ̀tọ́ kìí ṣe tó yẹ ká fọwọ́ kékeré mú. Wa min al-huquqi ma huwa wajibun wa minhu ma duna dhalik. Ká máa lérò pé gbogbo ẹ̀tọ́ tó bá ti ní hákù ní nǹkan ẹ̀yìn súnà ní gbogbo ẹ̀, kìí ṣe ọ̀ranyàn. Àwọn kan bẹ tá ń pè ní al-huququl wajiba, àwọn ẹ̀tọ́ kan wà tó ṣe pé kí ni o, tó ṣe pé ọ̀ranyàn ni wọ́n. Bẹ́ẹ̀ làwọn míì wọn kìí ṣe ọ̀ranyàn. Wal aslu fi haqqil muslimi ala al-muslimi hadithu Abi Hurayra al-mukharraj fi sahihayn. Tá a bá ń sọ nípa ẹ̀tọ́ mùsùlùmí lérí mùsùlùmí, àwọn ẹ̀tọ́ yìí, hadithi kan bẹ tí ó ń ṣe ìpìlẹ̀ nípa wọn. Hadithi yìí alimam Bukhari gbà wá, Imam Muslim gbà wá, min hadithi Abi Hurayra, nínú hadithi Abi Hurayra ni. Nínú ẹgbàwá rẹ̀, Anabi sallallahu alaihi wasallam Ó ka àwọn ẹ̀tọ́ márùn kan fún wa bí riwaya kan, yani fi riwayat al-Bukhari, haqqul muslimi ala al-muslimi khams, wa fi riwayat Muslim, haqqul muslimi ala al-muslimi sit. So níbi ẹgbà wa ti Bukhari ó pè márùn, níbi wa ti Muslim ó pè ní mẹ́fà. Lakin ṣùgbọ́n àwọn àfà látara ìrònú sí àpapọ̀ ẹ̀sìn, àpapọ̀ àkọọ́lẹ̀ ẹ̀sìn, wọ́n padà jí ó yé wa pé àwọn ẹ̀tọ́ tí mùsùlùmí ní lérí kó ṣe fún mùsùlùmí míì ó ju àwọn èyí tó wà nù hadith Abu Hurairah yẹn lọ o. Wọ́n pọ̀, kódà àwọn míì wọ́n láwọn àfà Mẹ́ka dé orí 400 nínú àwọn tíra àwọn, because àwọn àfà tí wọ́n ṣe tíra nípa al-adabul Islamiyya kabni Muflih al-Hanbali alayhi rahmatullah, àtàwọn àfà míì náà bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí alimamu Nawawi nínú Riyadu Salihin, àwọn náà kọ nípa akhlaq. So tí wọ́n mú ọ̀rọ̀ ẹ̀tọ́ àti àwọn ìwà tí wọ́n mú wá, àwọn Mẹ́ka tó ní tó 400 nínú ẹ̀tọ́ tó yẹ kí mùsùlùmí ọmọ ṣe fún mùsùlùmí ọmọ ya rẹ̀. Àwọn míì ká jù bẹ́ẹ̀ lọ. Àwọn míì wá padà fọ̀rọ̀ síbi wípé àwọn ẹ̀tọ́ yẹn pọ̀, a lè kà wọ́n tán, ní àwọn ẹ̀tọ́ tó ṣe wípé ó yẹ kí mùsùlùmí máa ṣe fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Wọ́n fi lé pé gbogbo nǹkan tá a bá ti mọ̀ sí dáadáa, tá a bá ti mọ̀ sí pé nǹkan dáadáa tèmi náà nífẹ̀ẹ́ sí rèé, nǹkan tó yẹ ká máa fi bá mùsùlùmí ọmọ ìyá wa náà lò nìyẹn. Ká lọ síbi hadithi ti pìlẹ̀ gangan. So àwọn hadithi ti Abu Hurairah yẹn, òun ló gbé àwọn ẹ̀tọ́ ìpìlẹ̀ wá, àwọn ẹ̀tọ́ tó ṣe wípé àwọn ni al-huququl amma, àwọn ẹ̀tọ́ tí ó kálé kákó. Ànábì sallallahu alaihi wa alihi wa sallam nínú hadisi Abu Hurairah yẹn, ó ní haqqul muslimi ala al-muslimi khams. Ànábì ní ẹ̀tọ́ tí mùsùlùmí ní lérí mùsùlùmí ọmọ ìyá rẹ̀, ó ní márùn ni. Ó ní alákọ̀ọ́kọ́, raddu salam, tí mùsùlùmí bá sálámọ̀ sí wa ká dá lóhùn, ẹ̀tọ́ tá jọ ní fúnra wa ni. Ẹlẹ́ẹ̀kejì, wa tashmitul atis, tí mùsùlùmí bá sín kí a ṣàdúà fún. Ẹlẹ́ẹ̀kẹta, wa ijabatu du'a, tí mùsùlùmí bá pè wá sí jòkó sápèjẹ ká dá lóhùn. Ẹlẹ́ẹ̀kẹrin, wa iyadatul marid, tí mùsùlùmí bá ń ṣàìsàn ká lọ bẹ̀ wò. Ẹlẹ́ẹ̀karùn, wa tiba'ul janaiz, nígbàtí mùsùlùmí bá kú ká tẹ̀lé lọ sí ìtẹ́, ká lọ jọ kírun sí ní ara. Èyí tó wà wà nínú ẹgbàwá ti al'imamu Muslim níbi riwaya mi lọ́dọ̀ wọn, wọ́n ní fa'idha stansahaka fansah lahu, tí mùsùlùmí bá bá ìmọ̀ràn wá sọ́dọ̀ wa, a gbọ́dọ̀ gbà á nímọ̀ràn. So àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ni àwọn àfáà kà kún àwọn ẹ̀tọ́ tí ń ṣe tìpìlẹ̀ lélẹ́yìí tó ṣe pé a gbọ́dọ̀ mójútó. Ẹ̀rọ àwọn ẹ̀tọ́ tí ń ṣe tìpìlẹ̀ yìí, a padà lọ síbi wọn insha Allah. Nínú àwọn ẹ̀tọ́ eléyìí tí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ìbálòpọ̀ wa, tó ṣe wípé ó yẹ kí mùsùlùmí ọmọ ṣe mùsùlùmí ọmọ ìyá rẹ̀, tó ṣe wípé látara àwọn nǹkan yìí, látara àìmọ̀ sí láwùjọ, ìdínkù rẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wa, ó ń fa wàhálà. Nínú rẹ̀ táwọn afáàmú wá ní pé láàrin àwa mùsùlùmí, nínú ẹ̀tọ́ tí mùsùlùmí kan tó jẹ mùsùlùmí kejì rẹ̀, ó ní alhubbu fillah. Tá bá nífẹ̀ẹ́ ara wa, ká máa nífẹ̀ẹ́ ara wa nítorí Ọlọ́run Ọba Allah. Ìnífẹ̀ẹ́ ara ẹni nítorí Ọlọ́run Ọba Allah. Ẹ̀rí pé ní ìmọ̀ fẹ́ràn kan nítorí Ọlọ́run, Ànábì sallallahu alaihi wasallam ó náà kàkún nínú àwọn àpẹẹrẹ ìgbàgbọ́. Wa an yuhibba al-mar' la yuhibbuhu illa lillah. Kéèyàn nífẹ̀ẹ́ èèyàn, tó bá wò pé tó kí ló fà tó fi nífẹ̀ẹ́ rẹ̀, nítorí tọ́lọ́ ni. Ànábì sallallahu alaihi wasallam ní kí ni tó bá ní dhaqa ta'amal iman, ẹni ìyẹn ti ṣe kí ni ó ti rí adùn gbàgbọ́. So eléyìí ìtumọ̀ ẹ̀ ni pé tá a bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀yà wa tá a jọ jẹ́ mùsùlùmí, a máa nífẹ̀ẹ́ rẹ̀ lérí nítorí tọ́lọ́wọ́n bá láàní. Tá a bá ń ṣe dáadáa sí Tó bá wá ṣe nǹkan tó dùn wá, ká má jẹ́ ó torí pé tó dáadáa táwa ń ṣe sí yẹn, àbí nǹkan tó dùn wá tó ṣe fún wa yẹn, ká stop kí ni o dáadáa táwa ń ṣe sí lópin ìgbà tó yẹ pé torí tọ́lọ́ ni. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tí ẹ bá ń ṣe dáadáa, ẹni tó yẹ pé dáadáa lòun máa ń ṣe fún gbogbo èèyàn, ó wá lẹ́nìkan tó ṣe tó dùn nú wọn, kó mọ̀ yọkù nú wọn, kó wọn máa ṣe dáadáa yẹn lọ, torí pé nítorí tọ́lọ́run ọba àláà ni. Ẹni táwa ara nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́run yẹn, lópin ìgbà tá bá wá ti rí kó ti yẹ kúrò níbi tọ́lọ́run ọba àláà, àníkún lọ́wọ́. Eléyìí túmọ̀ sí pé torí tọ́lọ́run tá nífẹ̀ẹ́ rẹ̀ yẹn, ó ti fà sẹ́yìn kó mẹ́. So eléyìí náà rí nínú ìtumọ̀ al-hubbu fillah ni ìnífẹ̀ẹ́ ọmọ ìyá wa nítorí tọ́lọ́run ọba àláà. Nínú ẹni safa'ul qalbi min al-hiqdi wal-ghilli wal-hasad, kí a jẹ́ kí ọkàn wa ó mọ́ sí ọmọ ìyá wa tó jẹ́ mùsùlùmí kúrò níbi ìmá ṣe kéta rẹ̀, kúrò níbi ìmá pẹ̀gán rẹ̀. Ẹ jẹ́ ká wò lé ní ìsìn báyìí, láàrin àwọn tá aláàjọ ń ṣẹ̀sìn, láàrin àwọn tá pẹ́ra wa ní oúnsúnà gan, sáà mọ́ sí láàrin ara wa, sáà sí ọkàn wa mọ́ síra wa, sáà mọ́ ṣe kéta ara wa, sáà mọ́ pẹ̀gán ara wa. Tọ́lọ́n bá sọ̀rọ̀ fọ́mọ̀lá kejì, sáà mọ́ wá kọ́lọ́n bá tiẹ̀ jẹ́. Eléyìí náà ibi tí wa hadha masra'una, ibi tí problem wa wà nìyẹn. Tó ń tí gbogbo bá ṣe lá ń ṣẹ̀sìn, tá ṣe lá ń dààmú, à ń kírun, à ń ṣe súnà, à ń ṣe gbogbo ẹ̀, kí ló dé tó fi rí bó ṣe rí yìí? Kí ló dé títí wọ́n ò fi dàbí tàwọn tọ̀hún? Ara bí tá ti fọ́ọ̀lù nìyẹn. Ẹ̀rẹ́ lòmíì, ẹ̀rà pẹ̀rẹ̀ dáadáa lára ẹ̀ pé ah, ẹni yìí mashallah, nígbà tẹ́ bá súnmọ́ báyìí, gbogbo àwọn nǹkan kí nǹkan ẹ̀ bá lára rẹ̀, àníyàn rẹ̀ ò dá sọ́mọlà kejì. Kí lọ́lọ́run sọ ń pa àwọn mẹ̀mẹ̀ ní ìtànánú Qur'an? Walladhina ja'u min ba'dihim yaquluna li ikhwanihim ha rabbana ighfir lana, yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ibi tí mo fẹ́ lò nìyẹn. Àwọn sálàfù tá aláǹkọ́ ṣe nìyẹn o. Àwọn ò ní gílù sí wọn, ní nǹkan burúkú lọ́kàn síra wọn. Kódà wọ́n fi mọ́ fi ṣe àdúrà láàrin àwọn pé wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ọlọ́run ò má jẹ́ kí àníyàn bú, kéta àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún ó wà nínú ọkàn wa sí mùmínì ọmọ ìyá wa. Ṣùgbọ́n àwa tá a gbéra ní súnà lé ní Sálàfí, ìyí táwa fi ń ṣe sàlàfíyà tiwa náà ni pé lópin ìgbà tó ṣe pé àfáà lágbájá ò ní ìfẹnukò pẹ̀lú àwọn àpàlá àfáà wa, kó mọ́ dáa fún ní táwa fi ń ṣe sàlàfíyà tiwa lé nìyẹn. Sàlàfíyàtul ghil, òun là ń kó kí lé ní, òun náà ni òjò rí bó ṣe yẹ kó rí. Wallah, ẹ mọ́ tán pé sàlàfíyà ni níbẹ̀ yẹn. Àfáà tèmi rèé, mò ń kéwú lọ́dọ̀ rẹ̀. Àfáà lágbájá àtàfáà mi ò rẹ̀, èmi àtàfáà yẹn kọ́ la ní yíṣù. Àfáà yẹn lópin ìgbà tó ṣe pé ń súnà ni, lópin ìgbà tó ṣe pé ní dáadáa tó náà ń pèpè sí dáadáa, ọmọ tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú àfáà rẹ̀ kò sí tó kọ̀ mẹ́. Bó ṣe ṣe dáadáa sáàfáà rẹ̀ náà ni ó mọ́ ṣe dáadáa sóun náà. Wọ́n wá béèrè lọ́wọ́ Ali tó Abi Talib nípa àwọn nǹkan tí wọ́n ń àtàkì ẹ̀. Ali ní pé kí ló fẹ́ sọ ń pa àwọn? Ali ní hum ikhwanuna baghaw alayna. Lóòótọ́ ẹni àwọn ẹni yìí ọmọ ìyá wa nínú ẹ̀sìn ni wọ́n, ṣùgbọ́n kí ni o, wọ́n ń kọjá àlà lérí wa ni. Ẹ̀rí báyìí bí mú mi ní tàná ṣe rí síra wọn nìyẹn. Al-Imam al-Bukhari àti Ibn Abi Dhib, àfá aládìsí ní Ibn Abi Dhib náà lásìkò Imam Bukhari ni, ìjà ń bẹ láàrin wọn. Ìjà yẹn lé débi pé àwọn kan ó mọ̀ọ́mọ̀ wá bá Imam Bukhari bí pé kó sọ tí ò dá nípa Ibn Abi Dhib. Kí ni Imam Bukhari máa ń sọ? Imam Bukhari ó sọ fún wa wípé ọmọ ìyá mi ni, olólùfẹ́ mi ni, ṣùgbọ́n Ọlọ́run bá àlékẹ́ láfi ṣe fìtínà fún mi ni. So bẹ́ẹ̀ ló yẹ ká ṣe rí. Ká tó wá sọ pé lénìí orí social media, Facebook, Twitter àti gbogbo àwọn kìíní yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn fi ń kìíní yẹn dánwò lénìí, àwọn èèyàn lérò wípé kò ní sí ẹjọ́ lérí ẹjọ́ gbẹ̀ndà kíámà. Ẹlòmíì lérò wípé nǹkan tó ń bá kàn lọ sórí Facebook, tó ń gbé tébù síwájú, tó tan fóònù kalẹ̀, tó mú personality ẹnìkan tó fi ṣe topic.
Tó wá ń bà jẹ́ ẹni táìpẹ́ nìkan játijàti kan ní ìbásí tó dáa. Níbi tẹ́lómi ń wá tó ń wá fèmù dé, tó ń wá kóhun popular dé, àfáà súnà tí gbogbo èèyàn gbà fún pé ó ń súnà, àfáà tí ń pèpè sí súnà lélẹ́yìí, àfáà ní náà ni ó mú as topic pé àní mo fẹ́ jẹ́ ẹgbà pé ó ní bídíà ni, mo fẹ́ jẹ́ ẹgbà páláburú ni, yóò wá máa sọ bí ìgbà wípé ó yàtọ̀ sí ọ̀rọ̀ téèyàn bá sọ lójú ayé, bí ìpọ́rọ̀ tó bá wà recorded lórí internet ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí èèyàn bá sọ lójú ẹni yẹn lójú korojú báyìí. Bẹ́ẹ̀ ni ó ti gbà pé Ọlọ́run sọ pé ní inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ó gbàgbé pé àti ń ta sọ síyàn lójú korojú báyìí, àtèyí tó lọ sórí Facebook tó lọ wí, àtèyí tó fi ọwọ́ rẹ̀ type, ìyẹn ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké àtọ̀dọ́nù lénìí. Ẹlòmí á gọ sábẹ́ keyboard, á gbé fóònù ẹ̀, á type ọ̀rọ̀ burúkú nípa àwọn ẹni Ọlọ́run, nípa àfáà súnà, yóò type ẹ̀ síbẹ̀. Ó bá delete ẹ̀ lópin ìgbà tó bá ti lè jẹ́ wípé gbogbo èèyàn ti rí, ó ti dáràn. Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ó ní kàtà ń rí ní àárọ̀ yìí tí mo ń discuss pẹ̀lú àwọn àfáà pé àà ẹni yẹn ṣe gbé sórí Facebook gbàgbàgbà báyìí, ó lè lọ bá ẹni tí nǹkan yìí ṣẹlẹ̀ sí. Nínú fìtínà tí mo rí sí ni pé wọ́n fẹ́ bára wọn jà orí Facebook náà tí kálukú tó mọ́ táwọn síra wọn. Ẹ mọ̀ ipẹ́ ń sọ àlúmọ̀nù ni, antum tudilluna al-umma. Eléyìí kìí ṣe alkawa ní tí àwọn àfáà ní pẹ̀lú ìjà àfáà. Tó bá já àfáà, já àfáà kó sì dúró dédé. Tó bá ní já àfáà, jẹ́ aláìmọ̀ká àbí kó jó ní béèrè. Kìí ṣe alkawa ní ta ní pẹ̀lú àwọn mùsùlùmí tá ń ṣe wá sí fún rèé pé táwọn àfáà bá ti ń bára wa jà, ká gbé sórí Facebook, ká máa fi hàn wọ́n gbogbo àwọn àlébù tó ń bẹ nínú Islam, ká fi mọ́ àwọn ọ̀tá Islam, ká máa sọ àwọn ọ̀rọ̀ jákujàku yẹn létí àwọn mùsùlùmí tó yẹ kí wọ́n máa kọ́ dáadáa lára wa. Kìí sàlìkáwà níta ní pẹ̀lú àwọn mùsùlùmí nìyẹn, kìí sí tá láfẹ́ mọ́kọ́ wọn nìyẹn. Tó pé àwọn mùsùlùmí ti bá tàwọn tàná ni wọ́n àtàkì àfáà tó bá sí pé àfáà ẹ̀yin fẹ́ mọ́ sọ wánù ni, ẹ̀yin ìwọ àti àfáà alágbájá àti àfáà alágbájá ẹni nǹkan láàrin ara yín, kò í ṣe orí Facebook ló yẹ kẹ́ gbé wá kẹ́ mọ́ fi hàn gbogbo ayé. Kò yẹ káà máa gbọ́ gbogbo ilé àárín ara yín, ẹ lọ jókòó kẹ́ parí ẹ̀ láàrin ara yín níbi àgbákò tó ń ṣẹlẹ̀ lẹ́nu. Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu. Ọ̀rẹ́ nìkankan kórìíra àyàfi àfáà súnà tó náà ń pèpè sẹ́sìn bíi tiẹ̀. Lóòótọ́ kò síbi tí ò lè ti sí fìtínà, àmọ́ àwọn sọ̀hábà náà máa ń sọ, tán bá ti ń dárúkọ fìtínà, ẹ dákẹ́, ẹ má máa bá wọn torí bọ̀. Torí náà ni pé nínú àwọn ibi tí wàhálà wà ń bẹ tó ń dá wàhálà lẹ̀ tí a ní láti mẹ́nu bà ní. Àtàwárù'u an sabbi akhihi wa shatmihi wa ghamzihi wa lamzihi wa ghibatihi. Nínú ẹ̀tọ́ ta ní látara ìjọjọ́ mọ̀ ẹ̀yà nínú ẹ̀sìn, nínú súnnà, òun ni pé èèyàn gbọ́dọ̀ máa kóra ró níbi ìmá sọ ìsọkúsọ nípa mùsùlùmí ọmọ ẹ̀yẹ́, ìmá bú, ìmá bàjẹ́. Eléyìí náà nínú ẹ̀tọ́ ta ní ni. Sẹ́rí kéèyàn máa búyàn, kéèyàn máa fẹnu bàyàn jẹ́, kìí sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Ṣùgbọ́n lọ́n ti yanjú ọ̀nà Al-Qur'an, ọlọ́ni la yuhibbu Allahu al-jahra min al-qawli bis-su'i illa man zulim. Tó bá ṣe pé mọ̀zùlúmù ní ẹni yẹn ló sí ẹni yẹn ṣe nǹkan sí ẹ, ó ní right láti sọ, ẹni yẹn ó ṣàbòsí fún ẹ, ó sì ń lagídí lérí ẹ, ó sì fẹ́ ké gbàjarè pé tọ́ ẹ gbà mí o, lágbájá ṣàbòsí fún mi o, lágbájá yìí báyìí tó ṣe fún mi rèé o, mo sì ti bá sọ lábẹ́nú kò gbọ́ o, ẹ gbà mí o. Illa man zulim, ẹn tọ́lọ̀ yọ nìyẹn, al-mazlum. Ṣùgbọ́n àsọ wípé ní kò sí níbi méjèèjì tó kú àmọ́ al-qadhu laysa bi ghibatin fi sittatin. Àwọn àfá akabi tí qadhu wà, ibi téèyàn ti lè sọ ọ̀rọ̀ èèyàn lẹ́yìn. So mẹ́fà làwọn àfá mẹ́nubà. So nínú ẹ̀lẹ́ tí a mẹ́nubà yìí náà, àti ẹni tó lọ gbé fatwa lọ báwọn àfá, àti ẹni tí wọ́n ṣe àbòsí fún ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtakò yẹn. Ṣùgbọ́n kí ni ti ẹni tí wọ́n ṣàbòsí fún tí ò kó síbi àwọn yẹn? Nítọ́lọ́wọ́n bá àlíkẹ́lá ni la yuhibbu Allahu al-jahra bis-su' min al-qawli illa man zulim. Kí wá ló kan ti ìwọ tí è ṣẹni tán ṣàbòsí fún? Kìí ṣe ìwọ ni wọ́n ṣe nǹkan fún. Ọ wà á dá sí ọ̀rọ̀ tí è ṣe tiẹ̀, ọ gbèrú sórí, ọ wà máa sọ̀rọ̀ tí ò dá lẹ́nu sọmọlàkejì, ọ máa túnà àṣírí ọmọlàkejì.
So eléyìí kìí ṣe ẹ̀tọ́ tó yẹ ká máa fi bára wa lò. Ní ẹ̀tọ́ tí mùsùlùmí sí mùsùlùmí ọmọ ìyá rẹ̀, òun náà ni pé kó má fẹnu bà á jẹ́, kó má máa sọ̀rọ̀ láì ọmọ máa sọ̀rọ̀ láì dáa, kó má máa bu, àyàfi tó bá ṣe pé fọ́ sọ́ndà àwọn pọ́ìntì tá a sọ yẹn. Ihsanu dhanni bihi, ìlànìyàn dáadáa sí mùsùlùmí ọmọ ìyá wa, àníyàn dáadáa a gbọ́dọ̀ máa ní síra wa. Lóòótọ́ ayé ti dáa débi tó dáa dé ìkámọ̀ wíkejì, àmọ́ bóò ní tàwa mọ̀ ìyá tààjọ ń tààlájọ ń pèpè sẹ́ẹ̀sìn nínú ilẹ̀ Yorùbá yìí sí, tẹ́yàn bá ti nínú gbọ̀n bá fa sòkòsókè, kí làwọn èèyàn máa ń pè? Àfà. Ó lè mọ̀ kí ó sì lè mọ̀ kí àfà náà máa ń pè kálukú. So bá a ṣe ń jẹ́ ń súnà yìí, àwọn mùsùlùmí ń rí wa sí olùpèpè sẹ́sìn ní lápapọ̀, pé gbogbo yín o lẹ́ ń kọ́ wa lẹ́sìn. So bí àwọn náà wà nípò olùpèpè sẹ́sìn lápapọ̀ náà ni a ní di ìsánù von ìmọ̀ alábàá dáadáa síra wa, ká má ní àbá burú síra wa. Lára ìnábà dáadáa síra wa náà ni pé tá a bá gbọ́ nǹkan nípa ọmọ ìyá wa tó jẹ́ mùsùlùmí, ká ṣèwádìí. Lọ́lọ́run fi ní yá ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu, ká máa ṣèwádìí. Ṣẹ̀rí fatabayyanu yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa kàn máa ń wí ni áyà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa kàn máa ń kà ní. Wàláhì ó kéré inú àwọn tá a máa ń tẹ̀lé. Ṣé ń sọ ibi tó ti kéré? Ibi tó ti kéré náà ni wàhálà kọ̀ọ̀míyàtọ̀ ìfíyà tó ti ń dàwárú, wàhálà ẹgbẹ́jẹgbẹ́. Ọ̀tọ̀ ní ẹgbẹ́jẹgbẹ́ tàwọn tó dẹ́gbẹ́lẹ̀, ọ̀tọ̀ lẹ́gbẹ́jẹgbẹ́ àárín àwọn tó wà nílé kéwú. Kìí ṣe ẹgbẹ́jẹgbẹ́, kìí ṣe pé ńgbà tẹ́ bá tó dẹ́gbẹ́lẹ̀ nìkan lẹ́tọ́ dẹ́lẹ́gbẹ́. Ẹ má jẹ́ atara wa o. Ìtàn ń pè lẹ́gbẹ́jẹgbẹ́ kò túmọ̀ èyàn lè dá, wọ́n lè dẹ́gbẹ́ lẹ̀kan máa jẹ́ ẹlẹ́gbẹ́, wọ́n lè wọ́n jẹ́ oníbídíà tó bá ti fi ṣe ìsbíyà. So èyí lè, ó lè jẹ́ lè kéwú, ó lè jẹ́ halkọ́ níwájú àfáà yín tí ń kọ́, ó lè jẹ́ mọ́sáṣí tẹ́ tí ń kírun ni. Tẹ́ ẹ bá ti ń ṣe ẹgbẹ́jẹgbẹ́ ní ibi tẹ́ ẹ gbé kalẹ̀ yẹn, ẹlẹ́gbẹ́ ni yín. Ẹ̀rẹ́ lómi ẹgbẹ́ tó ń bẹ lára yìí ṣe kékeré, partisanship. Wàláhì yóò sì mọ sọ̀rọ̀ nípa pé àwọn ẹlẹ́gbẹ́, òun kẹ́ sì rèé ọgbóǹtarìgì ẹlẹ́gbẹ́ ni. Ṣé ẹ bá bí tó ti tó gbóǹtarìgì ẹlẹ́gbẹ́? Òun náà ni wípé tá a fa àwọn ìsáàsù wọn tó wà ní alcohol yẹn bá ti sọ, òun nìkan náà ni, kò sí tá a fa mi lè sọ nǹkan, kò sì gbọdọ̀ ní àfá ẹ̀. Tẹ́lómi bá sọ gbogbo kí tó bá wù káàfá súnà mi ò ké lí anywhere, tí ò bá ti lè bá tààfá rẹ̀ yẹn mú, kò wọlé. Ẹni tí ò bá ti lè bá máa bá nífẹ̀ẹ́ àfá yẹn, ẹni yẹn dáná. Ẹgbẹ́jẹgbẹ́ ni, ẹgbẹ́jẹgbẹ́ ni wàláhì. So gbogbo àwọn kan yìí rè nínú àwọn láburú tó ń ṣẹlẹ̀ ni tí ò yẹ ká fi mọ́ bára wọlé láàrin ara wa. Nínú rẹ̀ nínú suhuhu bí uslubin munasibin inda luzum, ká máa ṣe nasiha fúnra wa. Eléyìí wà nínú àwọn ẹ̀tọ́ mẹ́fà tá nábì ká fún wa yẹn sallallahu alaihi wasallam. Ṣe wá rí ọ̀nà nasiha yẹn, àwọn afá pín sí méjì: an-nasihatu fil umuri dunyawiyya wan nasihatu fil umuri diniya. Ìmá ṣe nasiha fúnra wa, ó wà níbi ọ̀rọ̀ ayé, ó sì wà níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Bóò ló sì wà níbi ọ̀rọ̀ ayé? Tí nasiha tọ̀rọ̀ ayé, òun ní ìmọ̀ràn, òun ní ìmọ̀ràn. Nígbàtí sàábé kan bá nàbí sallam, ó ní òun ṣe tabaya'tu baya'tu Rasulallah sallallahu alaihi wasallam ala sam'i wa ta'a wa nushi li kulli Muslim. Òun ni pé olóhun wá gba òun gbà lè káwà ní lọ́dọ̀ nàbí sallam lérí wípé kí ni o, òun ó máa gbọ́rọ̀ sí lẹ́nu, òun ó sì máa tẹ̀lé. Bákan náà òun ó máa gba gbogbo mùsùlùmí tó bá wá mọ̀ràn wá lọ́dọ̀ òun, òun ó máa gbà á nímọ̀ràn. Nínú ẹ̀tọ́ táwa mùsùlùmí jẹra wa láàrin ara wa, tí mùsùlùmí ọmọ ìyá rẹ̀ bá wá bá yí pé ẹ dákun ẹ gbà mí mọ̀ràn, mo fẹ́ lọ sí Lagos Island, mo fẹ́ lọ rí ra sọ ọdún ni, ṣé ọjọ́ ta ni kí n ti rà á ní àbí kí n lọ sí Lagos Island ni, ẹ fún mi nímọ̀ràn. Kìí sọ̀rọ̀ kékeré o, mo má pèjúwe wá ní o, kìí ṣe ká kékeré. Bóyá pọ̀ wá lórí fóònù pé ẹjọ́ mo fẹ́ rí, mo fẹ́ gbà yín, mo fẹ́ kẹ́ gbà mí nímọ̀ràn lérí ọ̀rọ̀ báyìí báyìí báyìí, mò ń bọ̀ wá bá yín nílé ńsìn. Ẹ wo kí ni léyìn bá mi fẹ́ kí n gbà mọ̀ràn lérí pé ṣé Òṣòdì ní kò ti lọ ra sọ ní àbọ́jọ́ta.
Mùsùlùmí ní àpọ́nlé lọ́dọ̀ wa, kìí ṣe nítorí aṣọ tó fẹ́ lọ rà nìkan. Ìmọ̀ràn tó gbé wá bá wa yẹn àti personality ìjẹ́ mùsùlùmí yẹn la máa pọ́nlé. Nínú kúkú ni, nínú ìwọ ni táà gbọ́dọ̀ fi ọwọ́ kékeré mú. Bẹ́ẹ̀ ni ó wá gbàmọ̀ràn lọ́dọ̀ wa lérí pé ọmọ mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ jọ̀ọ́ ẹ gbà mí mọ̀ràn, ẹ̀yin ìyàwó mi ṣe báyìí fún mi, àbí ọkọ mi ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà mí lérí ẹ̀? Gbogbo àwọn nǹkan yìí rèé nínú túmọ̀ hadith yẹn nìyẹn tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa wípé ní fa idha stansahaka, tí mùsùlùmí ọmọ ìyá rẹ̀ tó bá ní kó gbà wọn nímọ̀ràn, fansah lahu, gbà nímọ̀ràn. Ṣàgbọ́dọ̀ hadha fil umuri ad-dunyawiyya, eléyìí nípa ọ̀rọ̀ ayé ni. Bákan náà nípa tọ̀rọ̀ ẹ̀sìn, an-nushu an-nasihatu fil umuri diniya, nípa tọ̀rọ̀ ẹ̀sìn òun ni pé ní kí nìyẹn, tí mùsùlùmí bá ṣe àṣìṣe ká ṣe kí ni o, ká pè sákèsì. Àbí tá a bá rí nǹkan tó dáa láti tọ́ka mùsùlùmí sí pé ah, báyìí ló sì yẹ kó ṣe o, nípa ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Ṣe léyìí náà rí nínú ẹ̀tọ́ tá a jẹra wa ni. Nínú rẹ̀ náà ni sátúrú awratihi, a gbọ́dọ̀ mọ bóna, a gbọ́dọ̀ mọ bàṣírí ara wa. Ìwọ ọmọ bá ṣe mọ́ túnú àṣírí mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Wàláhì fìtínà ń bẹ gan o. Tẹ́ bá wo àwọn àgbákò tó ń ṣẹlẹ̀ lénìí, ẹ sì ẹ dọ́ bójú fẹ́ lómi pé ó sì pẹ̀rẹ̀ rẹ̀ láàfáà súnà tẹ́lómi ìdánwò. Nínú tẹ́lómi fi ń jẹ́ ìjà àfáà rẹ̀ tó sì fi ń káwọn ọmọ kí ó ju pé kẹ́ mọ́ túnú àṣírí àwọn èèyàn lọ. Afẹ́ mọ́ túnú àṣírí àwọn opponent wa. Tẹ́ bá ti ń gbá wọn mọ́, ẹ mọ́ túnú àṣírí wọn. Ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé aláburú ni wọ́n. Afẹ́ jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀. Àníyàn yẹn kéèyàn kan tó jáwọn táwọn èèyàn ti mọ̀ sóní dáadáa tẹ́lẹ̀ kó di ẹni tí àwọn èèyàn ó mọ̀ rí sáláburú, kò sí agbára yóò sí lọ́wọ́ ẹ̀. Wàlá, ó yẹ kẹ́ni tó fẹ́ ṣe kó mọ̀ mọ̀ bẹ́ẹ̀, agbára yẹn ò sí lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba àlékiọlá ni ọba yẹn ni yu'izzu man yasha wa yudhillu man yasha. Òun ní máa ń bu yìí kẹ́ni ó bá wù ú, òun ní sì máa sọ ẹni ó bá wù ú dé èèyàn yẹpẹrẹ. Wàláhì Ọlọ́run lè gbẹ́lòmí ìsókè tó ṣe pé àwọn èèyàn ò rí díẹ̀, ṣùgbọ́n wọ́n lòún rí tiẹ̀. Tó bá wá fẹ́ sọ pé ní mo fẹ́ gbé ṣubú, ó lè jẹ́ òun ló ṣubú. So kò sí ètò kan ẹ̀ títí ẹni pé kúl kalimataka wamshi, nasiha tó bá lè ṣe ń tiẹ̀ ṣe, ma bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n pé àníyàn pé mo fẹ́ bá tiẹ̀ jẹ́ kò dáa, mo fẹ́ túnà àṣírí rẹ̀ kò dáa. Ìyàtọ̀ wà láàárín ìṣe nàsíhà fọmọlàkejì àti ìtúnà àṣírí ọmọlàkejì. Tí mùsùlùmí ọmọ ìyá bá ṣe àṣìṣe, àwọn àfáà ló ní levels. Tó bá ṣe, kódà kó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ní tó ṣe, tí ẹ bá ṣe wípé ó ní ìpalára pẹ̀lú ọmọlàkejì, ó ká pé ah, ẹni tá a mọ̀ sí mùsùlùmí, ah, ẹni tó gbọ́ra rẹ̀ ní búrọ́dà, ó wá ká mọ́bi tó ti mutí ní kọ̀kọ̀. Ẹ̀tọ́ rẹ̀ ò tí ì lọ síta gbangba láti lọ ké fún gbogbo yẹn pé ah, brọ́dà lágbájá, wàláhì ọ̀mùtí ni ẹ sá fún o. No, ó ká tó ń ṣe ẹ̀ṣẹ̀ yẹn kì í sì ṣe pé ní ó ń ṣe lérí ọmọlàkejì, ó ń ṣe ẹ̀ṣẹ̀ yẹn láàárín òun àtọlọ́run ni ní kọ̀kọ̀. Ó ti dọ̀nà yẹn fún ẹ láti ṣe nàṣíhà fún ní kọ̀kọ̀, ọmọ bá a sọ. Ó tún wá ká níjọ́ míì náà lẹ́yìn tó ti ṣe nàṣíhà fún tẹ́lẹ̀ pé ó tún ká mọ́lé ọtí yẹn, ó tún pé ó tún ṣe nàṣíhà fún ni. O ò ní tí túnà àṣírí rẹ̀. O ò gbọ́dọ̀ lọ bá ẹnì kejì, ẹnì kẹta, ẹni tí ò sí ń bẹ̀ pé àbẹ́ẹ̀rí bọ́ra alágbájá ó mọ̀ mutí, ọlọ́ tú àṣírí ẹ̀. Tó bá tú àṣírí rẹ̀, Ọlọ́run lè túnà àṣírí tiẹ̀ náà. Ṣùgbọ́n gbà wo ni yóò fa wípé téèyàn bá rí mùsùlùmí tó ṣe ẹ̀ṣẹ̀ lèyàn ó sọ síta? Òun ló wà nínú àwọn táwọn afá ní alqadhu laysa bi ghibatin fi sittatin. Nínú àwọn mẹ́fẹ́ẹ̀fà táwọn afá sọ pé a lè túnà àṣírí ẹ̀ síta, òun náà ni wa mujahirin bi fisqin, ẹni tó ń hùwà ẹ̀ṣẹ̀ ní gbangba, tó ṣe pé kìí ṣe kọ̀rọ̀ ló ti ṣe, gbangba ló ti ṣe. Téèyàn ó bá ṣe nàṣíhà fún, àbẹ́yìn ó bá sọ, èèyàn náà lè ṣe rọ́dù lérí nǹkan yẹn ní gbangba, kó má bàa àfẹ́kì àwọn èèyàn yòókù. Ó dàbí ẹni tó ń wí dọ̀lálà lẹ́nu ni, ẹni tó fẹ́ máa dọ̀lálù àwọn èèyàn, ó ṣe wá sí, ó sì gbé sí gbangba, àbí ta gbangba ló ti sọ, àbúgbé sórí íńtánẹ́ẹ̀tì, èèyàn náà ó lọ ṣe níbi tó náà ti ṣe. Lẹ́yìn téèyàn bá ti kọ́kọ́ pè sákíyèsí pé lọ tún ṣe, tí ó sì gbà ipò yẹ kóhun tún ṣe, èèyàn wà lọ ṣe. Abẹ́ni téèyàn rí tó ṣe pé ta gbangba náà ló gbé ìgò ọtí nì sí, Àbí ló ti ń parọ́ níta gbangba, àbí ló ti ń ṣe ìta gbangba, ló ti ń ṣe ẹ̀ṣẹ̀, kò mọ́ ìfọwọ́kan obìnrin olóbìnrin lára láì dá, kò mọ́ kó sọ níta gbangba pé òun máa ń bá obìnrin sùn, pé òun máa ń ṣe zìnà. Ó tọ́ kéèyàn ó jẹ́ kẹ́ gbogbo àwọn èèyàn mọ̀ pé lágbájá, ẹ ṣọ́ra fún o, onízìnà ni, ọ̀bùntí ni, òun bídíà ni. So ìyẹn ni exception tó wà ń bẹ̀. Yàtọ̀ sí yẹn, tí mùsùlùmí bá ṣàṣìṣe lábẹ́nú, a gbọ́dọ̀ máa bo àṣírí ara wa. Ṣùgbọ́n bí tí mo fẹ́ sọ tó wá ń dá problem lẹ̀ jùlọ, òun ni bí tí mo ti kọ́kọ́ mẹ́nu bà yẹn, nítorí pé ó takò mí, kò wá fákọ̀ mi, kò fẹ́nu kò pẹ̀lú ìmí níbi position kan. Ẹ ó wá jọrọ ẹ kìíní yẹn ti wá di pé a ti ń tahùn síra wa, ẹjá túnà àṣírí rẹ̀, kò dá bẹ́ẹ̀. Torí náà, nínú ẹ̀tọ́ tá a jẹra wa nìyẹn. Qabulu udhrihi in akhta'a fi haqqihi thumma ja'ahu mu'tadiran mu'tarifan bi khata'ihi. Tí mùsùlùmí bá ṣẹ̀ wá, tó wá bá wa, tó bẹ̀ wá pé á ẹ dákun, ẹ foríjì mi, mo mọ̀ pé mo ṣàṣìṣe ni. Nínú ẹ̀tọ́ tí mùsùlùmí jẹ mùsùlùmí náà ni pé ká gba àwíjàre rẹ̀, ẹ̀bẹ̀ rẹ̀, ká gbà á. Ṣùgbọ́n tó wá wò wípé ẹ mọ́ ẹ̀mí láyé mi nígbà yìí nígbà lẹ́yìn ìgbà tó ti gbà pé tóun ṣe ò dá, òun sì ní ṣe bẹ́ẹ̀ mọ́, ká gbà á, ká sì filẹ̀. Ṣe léyìí nínú àwọn ẹ̀tọ́ tí a jẹra wa ni. Abẹ́rẹ́ bá Allah kí ó túbọ̀ tọ́ wa sọ́nà jù báyìí lọ. Tá bá ní ká lọ síbi ìpìlẹ̀ ọ̀rọ̀ wa nípa àwọn ẹ̀tọ́ yìí, a ní min al-huquqi ma huwa wajib. Wọ́n bẹ nínú àwọn ẹ̀tọ́ yìí tó ṣe wípé ọ̀ranyàn ni, ó sì ń bẹ nínú rẹ̀ tó ṣe wípé wájíbù kìfáì ni, táwọn kan bá ti tán bá ti pé, yóò máa gbé ẹ̀tọ́ yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn ẹlòmíì. Nínú rẹ̀ àti mẹ́nubà díẹ̀ ń bẹ. Nínú ìtójú ọ̀ranyàn ní èyí tá Ànábì sallallahu alaihi wasallam ó kà fún wa nínú hadith Abi Hurairah eléyìí tí a kà lẹ́ẹ̀kan yẹn. Òun náà ni raddu salam, tí mùsùlùmí bá sálámà sí wa, ká dá lóhùn. Ìbẹ̀rẹ̀ sí sálámà síra ẹni súnnà ni, lakin sunnatun mu'akkada, súnnà kan tí a kàn ń pa ni. Ṣùgbọ́n tó bá ṣe wípé èèyàn wá sálámà sí wa, ó ti di ọ̀ranyàn kí a ṣe kí ni o, kí mùsùlùmí ọmọ ìyá bá sálámà sí wọ́n ti dọ̀rọ̀ ká dá lóhùn. Tọ́rọ lọ́wọ́ bá Allah sọ ní Suratu Nisa aya 86, ọlọ́ni fa wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Ọlọ́ni tí wọ́n bá kí yín pẹ̀lú kíkí kan, ọlọ́ni ẹ dáhùn, ẹ dáhùn bá ṣe kí. Tahabu afala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum afshu salama bainakum. Ànábì sallallahu alaihi wasallam ní in tí a ṣe tá fi máa nífẹ̀ẹ́ ara wa láàrin ara wa, tí mọ́ ní wa ó fi jòdodo náà ni pé ká máa sálámà síra wa. So eléyìí ọ̀ranyàn ni. Nínú ẹni tashmitul atis, tí mùsùlùmí ọmọ ìyá tó bá sín, fahamidallah, tó sì ṣe Alhamdulillah, a sọ fún pé ní yarhamukallah, a kí nígbàtí ó bá ṣe Alhamdulillah. So eléyìí rèé, nígbà tó bá sí yẹn, májẹ̀mú tó wà ń bẹ̀ ní kó ṣe Alhamdulillah. Tí ó bá ti ṣe Alhamdulillah, kìí sọ̀rọ̀ yẹn fún wa ká dá lóhùn. Hatta kámọ̀ ìpẹ́ni tó máa ń ṣe tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n àgbọ́ lẹ́nu rẹ̀ kó ṣe gbà tó sí yẹn, kìí sọ̀rọ̀ yẹn ká dá lóhùn. Ṣùgbọ́n tó bá fi lè sọ pé Alhamdulillah, wájìbù ní ká dá lóhùn, ṣùgbọ́n kìí ṣe wájìbù àìní, kìí ṣe ọ̀ràn yẹn lérí everybody. So táwọn kan bá ti dá lóhùn, ó ti gbé fáwà yòókù. Tó bá sì pé èèyàn pọ̀ ńbẹ̀, téèyàn kan bá sín, kódà kó ṣe pé èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta ló dá lóhùn pé yarhamukallah, ó ti gbé fáwọn yòókù. Kẹ́ni ẹ máa sọ pé ẹ̀yin yòókù ẹ̀ dá mi lóhùn nígbà táwọn kan ti dá lóhùn. A sáà gbọ́dọ̀ rí ẹni tí ó dá lóhùn. So nínú rẹ̀ ní iyadatul marid, ìlọ́mọ bẹ mùsùlùmí ọmọ ìyá wa wò nígbàtí ó bá ń ṣàìsàn. Eléyìí náà nínú àwọn ìbáadà tá a ṣàfẹ́kù ni. A sì ń pera wa lọ́mọ ìyá ẹ̀sìn, a sì ń pera wa ní brothers and sisters. A sì gbọ́ pé mùsùlùmí súnà, brother súnà, ọmọ ìyá wa ó rẹ̀ ẹ́. Kódà mujarradu pé àríyàn fúngbà díẹ̀, ó yẹ ká béèrè rẹ̀ yìí láfi mọ condition tó wà. Kódà dípò kẹlòmí ò béèrè condition tí lágbájá wà, yóò tún máa bínú sí ni wípé òun ṣe nǹkan kò yọjú, kò tí ẹ̀ béèrè bóyá condition tẹ́nìyẹn wà.
So tí mùsùlùmí ọmọ ìyá wa bá ń ṣàìsàn, á bẹ̀ wò. Anabi sallallahu alaihi wasallam ó ní innal muslima idha aada akhahu al-muslim lam yazal fi khurfati al-jannati hatta yarji'. Anabi sallallahu alaihi wasallam ní téèyàn bá lọ bẹ̀ mùsùlùmí ọmọ ìyá ẹni wò tó ń ṣàìsàn, lópin ìgbà téèyàn bá ń lọ, téèyàn fi padà sílé èèyàn, èèyàn máa wà ní abẹ́ ìtẹ́ àlìjẹ́nà ni, abẹ́ agbọ́nrin àlìjẹ́nà lèyàn wà. Ìlọ́bẹ̀ mùsùlùmí ọmọ ìyàwó fardu ni, ọ̀ràn yẹn ni, ṣùgbọ́n fardun kìfàí. A gbọ́dọ̀ ráwọn tí ó lọ bẹ̀wò nínú àwùjọ tá a wà. Eléyìí náà nínú èyí tí a jẹra wa ní nínú ẹni ijabatu da'wa, tí mùsùlùmí bá pè wá ká dá lóhùn. Eléyìí náà ní àgbọ́yé. Ó bá pè wá sí ibi ìjókòó àbí ibi ìnáwó ni, ká dá lóhùn. Àwọn àfáà sọ fún wa wípé ní ijabatu da'wa ti wájìbà, bó tilẹ̀ jẹ́ parí nínú wọn tí wọ́n pè ní sunnatu mu'akkada, lakin àwọn àfáà, àwọn àkọ̀yí tó pọ̀ nínú wọn, wọ́n ní ká dá mùsùlùmí ọmọ ìyá wa lóhùn wípé sunna mu'akkada ni. Hadha mawqiful jumhur. Ṣùgbọ́n nínú àwọn àfáà tí wọ́n ṣe tafsir kal imam al-Bukhari wípé tó bá ṣe wípé ad-da'watu ila walimati nikah, tó bá ṣe wípé wọ́n pè wá sí ibi walimatu nikah ni, pé ká wá jẹ àpèjẹ walimatu nikah, ọ̀ràn yẹn ní ká lọ o. Ìyẹn yàtọ̀ sí gbogbo ìpè tán bá pè, torí pé òun lẹ́rìí lọ́tọ̀, ó lẹ́rìí lọ́tọ̀. Wọ́n gbẹ̀gbà rẹ̀ nínú ọ̀rọ̀ kan náà àwọn sàhábà min hadith Abi Hurairah. Abi Hurairah ní wa man lam yujibi da'wa faqad asa Allaha wa rasulahu. Ẹni tí a bá pè síbi wàlímọ́tù nìká tí ó bá fi lè lọ, ó ti ṣẹ Ọlọ́run, ó sì ti sànàbí sọ̀sẹ̀lẹ̀. Ìyẹn ló tún kàn pa sí. So ní Imam Bukhari àtàwọn àfáà mìíràn fi dó lérí wípé tó bá ṣe pé wàlímọ́tù nìká ìná pè wá sí, àgbọ̀dọ̀ mọ́ lọ o. Ṣùgbọ́n àfáà tún náà tún ní àlàyé nínú. Ad-da'watu qad takunu 'amma wa qad takunu khassa. Tó bá pè wá síbi wàlímọ́tù nìká, ó lè jẹ́ open dáwà, ẹnìyẹn kan ó kàn announce pé òun fẹ́ ṣe wàlímọ́tù nìká o, òun pé gbogbo mùsùlùmí, àbúgbé sórí íńtánẹ́ẹ̀tì ní pé tọ́ iv ó wà open for everybody o, kẹ́ máa bọ̀ o. Ìyẹn wájíbù kìfá iní ó ní táwọn kan bá ti lọ, ó ti gbé fún àwọn tí wọ́n lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé dáwà khassa ní, special invitation ni, ẹni yẹn pè ọ́ ní tààrà pé tọ́ ẹ̀yìn Abu Abdillah, máa ṣe nìká ẹ̀ lọ́jọ́ báyìí, mo sì pè yín, àbí ó pè lórí fóònù, àbó send message, ó ti pè wá specially nìyẹn, ọ̀ràn yẹn ní ká lọ o. Àwọn afáà ní táà fi ní lọ náà ni pé àyàfi pẹ̀lú làlúrí, àyàfi tó bá ṣe wípé nǹkan kan ṣẹlẹ̀ sí wa tó lágbá bí ewu, àbí nǹkan ọ̀ràn yẹn lábí náà ó kọlù, àbí kó ṣe wípé ìnáwó yẹn ní àwọn nǹkan tó takẹ̀ sínú, ìyẹn lè òfin ní lọ. Bí kó ṣe pé wọ́n ti pa àwọn eléré, ìnáwó tí wọ́n fẹ́ ṣèbàjẹ́ ń bẹ̀ ní ṣẹlẹ̀ ni kò ní jẹ́ kéèyàn lè lọ. Ittiba'ul janaza, ká tẹ̀lé mùsùlùmí lọ síbi ìtẹ́ rẹ̀, ṣẹlẹ̀ náà rí nínú àwọn tí ó jẹ́ iṣẹ́ olóore nínú ẹ̀tọ́ tá a jẹra wa ní. Eléyìí ìpele mẹ́ta ni. Ìpele àkọ́kọ́, kájọ kírun sí lára. Ìpele ẹ̀kejì, ká tẹ̀lé lọ síbi tán ti fẹ́ sin. Ìpele ẹ̀kẹta, ká dúró tán fi sin tán, tá sì tún fi ṣe àdúrà fún. So ẹni tó bá bá wọn lọ síbi ìpele mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ànábì sallallahu alaihi wasallam ó sọ ládàá rẹ̀ pé yóò tó bí òkè qiratu lànàbí fi pé. So ládàá yóò pọ̀ gan. So ibi tí ẹ̀ bá kópa dé náà ni yóò fi ní ládàá dé. So léyìí náà rí nínú àwọn ẹ̀tọ́ tá a jẹra wa ní tó látara àsìkò a dùn ní bíbá ànílé tẹ̀síwájú. Abẹ́rẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala, èyí tí a gbọ́ iná kí Ọlọ́run kí ó lò ní sábàbí dáadáa fún wa. Hadha wallahu ta'ala a'lam, wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.